Aláròye máa wí o.
Adájọ́ ní kí bàbá àgbàlagbà yìí lọ́ọ́ lo ìyókù ìgbésí ayé ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Èyí lohun tó ṣe. Ọjọ́ mélòó gan-an ló kù fún bàbá ẹni ọdún 72, 72 years, tó máa lò lókè eèpẹ̀ tí adájọ́ ilé-ẹjọ́ kan nílùú Èkó tún ní kó lọ́ọ́ sẹ́wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri lóhun táwọn aráàlú tí wọ́n wà ní kóòtù lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 2024 ń béèrè lásìkò tí adájọ́ jù ú sẹ́wọ̀n gbére. Iwájú onídàájọ́ abilékọ Abiola Sọládòye tilé-ẹjọ́ àkànṣe kan tó ń rí sí lílo àwọn ọmọdé ní ìlòkulò àti fífipá bá àwọn obìnrin láàrin ìlú Èkó sùn, ìyẹn Special Offences Court tó wà nílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó ni wọ́n fojú bàbá àgbàlagbà kan, Ọ̀gbẹ́ni Jackson David, ẹni ọdún 72, 72, tó fipá bọ́mọ ọdún 7 sùn nílùú Èkó bá. Aláròye gbọ́ pé ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2022 ní ọ̀kan lára ẹ̀gbọ́n ọmọ náà rán an níṣẹ́, ṣùgbọ́n lásìkò tí ọmọ náà ń lọ síbi tí wọ́n rán an ní Oyèdélé Close nílùú Òjòdú Berger nípìnlẹ̀ Èkó ní afurasí ọ̀daràn ọ̀hún tó jẹ́ bàbá gẹtìmánù jí ọmọ náà gbé. Ó fọwọ́ bò ó lẹ́nu, ó sì fipá bá a sùn dáadáa. Agbèfọ́ba ìpínlẹ̀ Èkó, abilékọ Abímbọ́lá Abọ́ládé, tó fojú olùjẹ́jọ́ balẹ̀-ẹjọ́ lọ́jọ́ náà sọ pé, "Olúwa mi, ẹ̀sùn ìwà ọ̀daràn mẹ́ta níjọba fi kan olùjẹ́jọ́ yìí. Ẹ̀sùn àkọ́kọ́ ni pé ó fẹ́ẹ́ jí ọmọ gbé láàrin ìlú. Ẹ̀sùn kejì ni pé ó jí ọmọ gbé láàrin ìlú. Ìkẹta sì ni pé ó fipá bọ́mọdé sùn láàrin ìlú. Gbogbo àwọn ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́ ní ìjìyà ńlá wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ láwùjọ wa nílùú Èkó." Ó fi abala ẹsẹ̀ òfin kan gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀. Lásìkò tí ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́, olùpẹ̀jọ́ pé àwọn ẹlẹ́rìí mẹ́ta jáde. Ẹni àkọ́kọ́ ni tíṣà ọmọ náà, tí ìyẹn sì ṣàlàyé pé ọ̀rẹ́ ọmọ tí Jackson fipá bá sùn níléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tó ń lọ ló wá ṣàlàyé nípa ìrora tọ́mọ náà ń jẹ fóun. Ó ní, "Olúwa mi, mo ṣàkíyèsí pé ìrìn ẹsẹ̀ ọmọ náà kò dáa. Ọ̀rẹ́ rẹ̀ kan níléèwé tí mo ti jẹ́ olùkọ́ níbẹ̀ ló wáá fọ̀rọ̀ ohun tó ń ṣọmọ náà tó mi létí. Mo béèrè ohun tó ń ṣe é, ó sì ṣàlàyé fún mi pé bàbá ọlọ́dẹ kan ládùúgbò àwọn fipá bá òun sùn." Bàbá ọmọ náà àti ọmọ tí wọ́n fipá bá sùn náà sọ̀rọ̀ níwájú adájọ́ tí gbogbo wọn sì sọ̀rọ̀ tako olùjẹ́jọ́ nílé-ẹjọ́ náà. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, adájọ́ gbóṣùbà ńlá fún àwọn agbèfọ́ba ìpínlẹ̀ Èkó fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nípa ọ̀rọ̀ ọ̀hún, tó sì sọ pé pẹ̀lú ẹ̀rí tó wà níwájú òun yìí, ó fi hàn gbangba pé olùjẹ́jọ́ jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Adájọ́ bẹnu àtẹ́ lu olùjẹ́jọ́ fún ìwà pálapàla àti ìwà àìnítìjú tó hù sọ́mọ kékeré náà. Adájọ́ jù ú sẹ́wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri lẹ́kọ̀ọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́.